Tèmi, ẹ̀yin tọmọdé, ẹ jẹ́ á tún jọ wo eléyìí wò ó.
Èjìrẹ́, ta ni èèyàn méjì tí ẹ máa ń fi ọpẹ́ fún láti àbí tẹ máa ń tẹ ẹ ní yé dúpẹ́ oore lọ́wọ́ wọn nípa iṣẹ́ kàríà yín?
Ṣé kí n má parọ́ fún yín? Tèmi bá ní kí mi Èèyàn
Èèyàn méjì kan gẹ. kan náà ni.
Èèyàn hóró kan ni.
Ẹnìkan ni.
Ta dẹ̀ ni?
Ṣé ẹ̀dẹ̀ rí ẹni tí mo fẹ́ sọ yìí, àwọn èèyàn tí wọ́n ti fi ń sọ wá lẹ́nu, but àwọn ò lè má sọ. Torí wọ́n ní ẹni tó bá rí èèyàn nígbà tẹ́ ẹ fẹ́ ṣubú, tó wá wò pé ẹ̀ ní ṣubú sẹ́, tó gbẹ́sẹ̀ rẹ̀ lẹ̀ gbé yàn ṣubú lé, tó fẹsẹ̀ yẹn gbé yàn dìde, ẹ má jẹ́ ntàn yín, irú ẹni bẹ́ẹ̀ olóhùn èèyàn kékeré ni.
Ẹ yá mi lórúkọ ẹni yẹn.
Evangelist bàámi làwọn máa ń kọ́.
Bàbá bẹ̀ta.
Bàbá bẹ̀ta.
Torí ọlọ́ọ̀tì ẹ̀ tó wá fi ṣe yẹn, ó ti ṣe yá mi.
Ọláyínká Joel Ayéfẹ́lẹ́.
Ọjà.
Bàbá wa.
Bẹ́ẹ̀ni, because ṣe rí níwájú A lè kọ story live wa, a lè kọ story live wa, kò lè pé.
Ẹ fẹ́ dámú bàbá yẹn. Wọ́n kọ yín lórin.
Kì í ṣe pé wọ́n kọ́ wa lórí.
Gbé owó fún yín.
Ẹ jẹ́ n sọ nǹkan fún yín. Ṣe rí time táwọn sọ pé ìjì time jì yẹn,
Ìgbà ọ̀dá yẹn.
Wọ́n wá ṣe mọ̀ pé wọ́n wá sí Wọ́n wá sí church daddy wa láwẹ́.
Ayéfẹ́lẹ́.
Wọ́n wá, wọ́n á ní, "Bàbá, àwọn ọmọ yìí
Àwọn fúnra wọn ló wà lára wọn tó bá bàbá.
Àwọn ò gbọ́rọ̀ record wọn mọ́, kí ló ṣẹlẹ̀?
Ẹ yọ̀ǹda wọn.
Ẹ jẹ́ káwọn ọmọ ikú òun bí ogó wọn yìí ṣe bíi torí daddy wa gba ẹ bí ọmọ ìkókó ló ṣe máa ń ṣe wá sí ẹ̀mọ̀ kì í fẹ́ ká."
Ẹ mọ jáde o.
Wọ́n bá ní ha wọ́n kéré tó ta ló mọ̀ mójútó wọn? Wọ́n bá ní ó dà, máa mójútó wọn.
Láyé ni màá mójútó wọn.
Ìyẹn Yínká Ayéfẹ́lẹ́.
Daddy wa ní ó dá wọn lójú.
Ayéfẹ́lẹ́.
Ó dá wọn lójú, wọ́n ló dá wọn lójú. Tú wọn la fi dẹni tó kúrò nílùú yẹn.
In fact, Wọ́n ṣe
Tàfúwádé Rọ̀bàdàn. Ṣe mọ̀ pé 2005 tá a ṣe record tán, 2006,
Studio wọn láti ṣe record.
Láì san ₦1.
Àsanwó náírà.
Àwọn band wọn ló play.
Ní bojú omi tẹ̀wọ̀n yẹn, gbogbo àwọn ọmọ ẹ̀yìn Ayéfẹ́lẹ́ ló àti
Wọ́n sọ̀rọ̀ kan ìgbà tá a parí bojú omi, wọ́n ní n tí mo ṣe fún yín, tó bá tó àsìkò, Ẹ̀yin náà ò gbọ́dọ̀ má ṣe fún yẹn o.
tó ẹ̀yẹ náà dé.
Pé ẹ̀yin náà kẹ́ ẹ ṣe fẹ́ lòmíì.
Ẹ gbọ́dọ̀ má ṣe tó bá tó àsìkò.
bá tó àsìkò Fẹ́yìn náà láti ṣe ẹ gbọ́dọ̀.
Ṣe mọ̀ pé yí ẹ̀yẹ ò parí tí Ọlọ́run fi ṣe mọ́tò. Àwa wò pé èé tá a bá wá kó lu yẹn nǹkan.
Ó dàbí idán.
Ẹ mọ̀ jẹ́ local champion.
Local champion.
Awẹ́ nìyẹn bẹ́ẹ̀ yẹn.
Mo sọ tí mo sọ fún yín.
A lè gbàgbé o, mi ò gbọ́dọ̀ àmọ́ oríṣiríṣi ilé wọn la gbé lọ́fẹ̀ẹ́ Fún bí ọdún 3 4.
wọn lọ́fẹ̀ẹ́. Odidi flat ńlá àwa kan lò.
Wọ́n try, ìtàn wa ò lè pé dárúkọ wọn.
Kò ṣeé gbàgbé. Wọ́n ní ó ṣe máa àwọn èèyàn míì ṣe máa ń sọ pé
Ẹ jẹ́ tó sọ èyí tó tún jọ mí lójú jù. Ṣe mọ̀ pé promoter tó ń gbé wọn jáde ń gbà lọ yìí, wọ́n lọ sọ fún mi pé mo fẹ́ tó gbé àwọn ọmọ ìjáde.
Bẹ́ẹ̀ àwọn yẹn pé iṣẹ́ Àlọ́ ìgbà iṣẹ́ ìta síta.
Wọ́n bá Busy Voice jà nítorí tiwa. Wọ́n ní àwọn mọ̀ àwọn ọmọ pé òun ló ń jẹ́ bẹ́ẹ̀ ni.
Bá Busy Voice
Bẹ́ẹ̀ ni ìgbà ó ṣe dáadáa torí ó ṣe dáadáa fáwọn ọmọ yìí. Wọ́n wá gba iṣẹ́ wa, wọ́n á gbé fálọ pé àlọ́ ìpò bá ṣe ṣiṣẹ́ mi èmi kò ṣe ṣiṣẹ́ àwọn ọmọ yìí.
Gbogbo ẹ̀ kàn yẹkẹtẹ.
Àwọn ló gbé bọ́lọ̀ ya fídíò, àjọ ya fídíò, àjọ lọ sí gbogbo tẹ̀ ta.
Gbogbo tá a fi parí, àjọ wà papọ̀ ni.
tá a fi parí iṣẹ́.
Títí tí ayé báyìí.
Áńgẹ́lì Áńgẹ́lì wa.
Kò ṣeé gbàgbé. Èèyàn gbọ́dọ̀ gbàgbé, èèyàn gbọ́dọ̀ gbàgbé.
Olórin wo?